Wọ́n sì fi ìbẹ̀rù bójó sá kúrò níbi kọ̀lọ̀fín wọn. Ah! Olúwa o. Mo pàṣẹ ní wákàtí ọwọ́ jẹ́ sáì ẹ̀mí dákúdákú kò fi ẹlẹ̀ kó wa gbọ́. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ súnmọ́, ẹ pe orúkọ ẹ̀ sí létí.
Ọmọlára, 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 ọmọ ìdáhùn.
Sáì.
Alàgbà, adúpẹ́ o, adúpẹ́, ṣeun, Ọlọ́run ṣàgbà àdọ̀tun ẹ ní má padà síbú. Ẹ wá wò ó tún kú o, àbẹ̀kógbè tí mo bá lọlé mọ́ níjọ́ tó wá ti dájọ́ nǹkan ìsọ̀nà báyìí, ó mọ dákú ṣeré ni.
Bẹ́ẹ̀ ni ẹni ọwọ́ àbí tí nǹkan bá ré kọjá ìlókù ìsànú wa.
Sáì. Kẹ́lẹ́ mo rì. Ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́?
Àní, àní.
Tó bá di ọjọ́ ìbí ẹ̀ tó ń bọ̀. Ẹ mú gbogbo owó tí wọ́n ná pátápátá. Bẹ̀rẹ̀ látòrí 1,000 naira, 500 naira, 200, oh, sáì!
100 naira.
100 naira, 50 naira àtàwọn tó kù kẹ́ fi ṣètọrẹ àánú fẹ́ni tó bá nílò ìrànlọ́wọ́. Irú ẹ̀ ò tún ṣe. Sáì! Kẹ́lẹ́ mo rì.
A lè mọ gbé lọlé.
Ẹ jẹ́ kó farabalẹ̀ sáyé ìjọba bọ́tọ̀. Sáì! Ah! Ah! Arábìnrin.
Ìyá.
Ǹjẹ́ o ní ìgbàgbọ́?
Mo nígbàgbọ́.
Kẹ́lẹ́ mo rì. Ah! Sáì! Ah! Ẹ mú 500 naira. Ẹ fún arábìnrin tó wà ní apá àlàáfíà yín. Ẹ̀yin ẹgbàá kẹ́ ẹ fi ra nǹkan. Ẹ dá padà fún ọ tó bá di ní ọ̀túnla. Ẹ sáì! Tó bá ti fi ra nǹkan fún yín, nǹkan tó bá rà fún yín, ẹ gbé fún arábìnrin tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù yín, ìyẹn ìyá arúgbó yẹn. Òun ló ń bo ògo yín mọ́lẹ̀ tí ò jẹ́ kẹta. Nǹkan tí ẹ wá ṣe nìyẹn. Tí Ọlọ́run bá ti gba àdúrà yín, tìyín náà ti gbà. Ẹ lọ máa gba àdúrà fún àwọn.
Olúwa o.
Peace be unto you too, Pastor.
I'm so happy to see you in the house of God. You're welcome.
Really? Sniper?
No, no. But please don't call me that name again. I'm now Pastor Ezekiel Adelawa.
Pastor Ezekiel.
Yes, behold, old things have passed away. I am now a
Shut up! Oh, you don't want to lose your members? Listen, you can deceive them, but you cannot deceive us.
How do you mean? Where's the fear of God in you, Sister Elizabeth?
Stop ranting, Sniper. How is it even possible that a man gives what he never had? You? Talk about the fear of God? Are you a God-fearing man, Sniper?
Yes, I am the servant of the Most High God. He has chosen me to preach liberty and peace to this generation of mankind.
I said shut up. Don't make me do what I am not supposed to do. Hmm? Pastor Ezekiel. And may devil forgive you. Now listen. Listen and listen good. You have 72 hours to give us back our money, our share.
What money? What money are you talking about?
Sniper, the money you collected from Aribisala's daughter. The money you used to set up this ministry.
Now listen, Pastor Ezekiel. You know me too well. And don't make me do what I am not supposed to do. You have just 72 hours to give us our money. Else? Fatty, let's go.
72 hours, baby.